Ẹ̀rù rẹ tó bá o, Ọlọ́run, ẹ̀rù rẹ tó bà á. Ọmọ Yorùbá, kábíyèsí Elédùmarè, ọba àṣàkẹ́ ayé, ọba Àjọkẹ́ ayé, ọba àṣàkẹ́ ọ̀run. Ọmọ Yorùbá, eléyìí gbẹnu tán, as in eléyìí gbẹnu tán. Bàbá Ọbásanjọ́ ti padà sójú abẹ níkò. Ṣe mọ̀ pé wọ́n ń pẹ́ sọ ní tẹ́lẹ̀tẹ́lẹ̀, wọ́n ti sójú abẹ níkò. A kú oríire, ọmọ Yorùbá. Ìròyìn ayọ̀ lélẹ́yìí. Kò máa ṣe ohun tọ́lọ́run ò lè ṣe o. Kò máa ṣe ohun tọ́lọ́run ò lè ṣe o. Ẹ̀yin tẹ́ máa ní kò sọ lọ́hùn, ẹ súnmọ́ bí kẹ́ wá gbọ́ nǹkan tí bàbá wa Olúṣẹ́gun Ọbásanjọ́ sọ. Ẹ̀yin tẹ́ ń sọ pé nǹkan tá à ń pariwo yìí kò lè bọ́ sí láéláé, àti dúpẹ́ báyìí o. Ẹ̀yin tẹ́ ń sọ wípé bàbá wa Olóyè Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà, owó baba dami, ẹkùn ọkọ Fúlàní, àjànàkú kọjá mo rí nǹkan fìrí, tabarí nǹkan ní arírin ẹmu ẹkì ẹran bí ó rẹ̀ kọ́ ládéládé ládé, Aláàfin ò ládé, adé aládìkún la gbà fáláàfin. Ọmọ Yorùbá, mo kí gbogbo wa kú oríire, torí pé kí ni? Bàbá Ọbásanjọ́ ti ti ara bọ̀ 100. Kódà bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, wọ́n sọ àwọn àṣírí mẹ́fà tó jẹ́ wípé táwọn ọmọ Yorùbá bá tọ̀ ọ́, ká gbàgbé ohun tó ń jẹ́ Nàìjíríà. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn máa rò pé bóyá àṣírí lọ̀rọ̀ tí mo fẹ́ gbé síta yìí. Rárá, ọ̀rọ̀ tó wà lórí newspaper ni. Ó ṣẹ̀ṣẹ̀ ṣẹlẹ̀ nísinsìnyí nísinsìnyí báyìí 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 ló ń ṣẹlẹ̀. Bí mo yẹ bá yín sọ̀rọ̀ yìí, bàbá Olúṣẹ́gun Ọbásanjọ́, wọ́n ti fún wọ́n wọ́n ti tú àṣírí mẹ́fà tó lágbára. Kódà nínú ọ̀rọ̀ tó ń sọ yẹn, wọn ò yọra wọn kúrò. Ọmọ Yorùbá, Ọlọ́run ti dé. Mo ní Ọlọ́run ti dé. Mo fi Ọlọ́run ọba bẹ̀ yín. Ẹ̀yin táwọn èèyàn ti ń fi ń ṣe yẹ̀yẹ́ tẹ́lẹ̀ pé kọ́tẹ́ ń ṣe ẹ̀ ń support Sunday Igboho kìnnìkan kìnnìkan, ẹ bá mi share fídíò yìí fún wọn. Àwọn tí wọ́n ti ń ṣe kò tán tẹ́lẹ̀, ẹ bá wa send fídíò yìí sí wọn. Àwọn tí wọ́n dẹ̀ dúró dúró èṣù tó dúró ní dúró pé one Nigeria yìí ni for life, ẹ send fídíò yìí sí wọn. Ọmọ Yorùbá, ẹnu wa ti ran ọ̀rọ̀, ọ̀rọ̀ ti tó sọ. Bí bá ṣe ń fi àwọn point yìí sílẹ̀, mo bẹ̀ gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí nítorí Ọlọ́run káàkiri, because ẹ̀yin tẹ́ ń wò mí lọ́wọ́lọ́wọ́ báyìí báyìí, you are more than 10,000, more than 10,000 watching. Kẹ́lẹ̀ mọ̀ pọ́wọ́ yẹn kí nǹkan kí sẹ̀sẹ̀ ràgó. Mo fọlọ́run bẹ̀ yín, ẹ share fídíò yìí, ẹ pín kó fàya, kẹ wá lọ sí comment section yẹn, kẹ bẹ̀rẹ̀ sí ní sọ lọ́rọ̀ tí wọ́n sọ léyìí. Ah, ọmọ Yorùbá, eléyìí pọ̀. Ah, oore tọ́lọ̀ ń ṣe fún wa báyìí báyìí, ó má tóbi gan. Kódà mo ti mu mineral darí láàárọ̀ yìí, mo as in, mo ti feel relax, torí pé eléyìí tí bàbá Ọbásanjọ́ sọ yìí, ó gbẹnu tán, ó gbẹnu tán o. Ẹ pín now. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní ka àwọn point tí wọ́n sọ. Point mẹ́fà, àṣírí mẹ́fà ni wọ́n dìdì sọ sáwọn lawmaker. Bàbá Ọbásanjọ́ ti sọ̀rọ̀ sókè now. Lára àwọn ọ̀rọ̀ tí bàbá Ọbásanjọ́ sọ, kódà gan Chief Sunday Igboho gan, wọn mo fẹ́ lè sọ pé wọn sọ tó nǹkan tí wọ́n sọ yìí. Kó lórí burúkú former president wa Muhammadu Buhari, kí a ṣí èrè ẹ̀ kó tó wá kó tó ní kó lọ pa ọmọ Adéyẹmọ. Ah, ẹ̀yin ènìyàn wa, ẹ jọ̀ọ́, ẹ̀yin tí ẹ bá lómi lẹ́gbẹ̀ẹ́, kẹ́ bomi sẹ́gbẹ̀ẹ́ tàbí kẹ́ wá soft drink sẹ́gbẹ̀ẹ́. Ọmọ Yorùbá, Ọlọ́run ti ṣe. Ẹ gbọ́, Ọlọ́run ti ṣe. Ọlọ́run ti dégbìn ìyànjú aládé. Ọlọ́run ò jẹ́ kí wàhálà wa já sásán ná. Ẹ dẹ̀ mọ̀ pé tí bàbá Olúṣẹ́gun Ọbásanjọ́ tí wọ́n bá fi lè sọ̀rọ̀, gbogbo ayé ló máa gbọ́. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní kíra wa kú oríire. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní dunnú síra wa. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní sọ kẹjẹ́ kí a bẹ̀rẹ̀ sí ní ṣàdúrà fún bàbá wa Olóyè Sunday Igboho, bàbá wa emeritus merited professor, Professor Adébánjí Akíntóyè Stephen, the oracle of our time, our representative. Mo sọ fún yín, mo náà bàbá yìí máa gbé wa délẹ̀ lérí.
Tẹ́ bá lọ wò, gbogbo bàbá máa ń tẹnu mọ́, torí pé mo ní ìgbàgbọ́ nínú Ọlọ́run àti nínú bàbá yẹn, torí pé àwọn olóṣèlú ti ṣe oríṣiríṣi nǹkan tó jẹ́ wípé wọ́n fẹ́ make sure pé wọ́n kẹ̀yìn àwa ọmọ Yorùbá sẹ́ni tọ́lọ́run rán sí wa, gẹ́gẹ́ bí a ṣe gbọ́ nínú Bíbélì pé gbà tí Jésù Kristi dé tọ́nà, àwọn kan gbógun tì í. Now, a bẹ̀ Ọlọ́run pé ọ̀rọ̀ tí bàbá wa olóyè Sunday Igboho ní end bẹ́ẹ̀ yẹn, torí pé ojú ayé tiwọn la ṣe máa nà àsíá Yorùbá Nation sókè. Now, lára àwọn nǹkan tí bàbá Ọbásanjọ́ kọ́kọ́ sọ, wọ́n ní kí àwa ọmọ Yorùbá ká wá gbogbo ọ̀nà ká kí a bọ́ sípò agbára. Bó tiẹ̀ jẹ́ pàwọ̀ nígbàgbọ́ nínú àkàlọ́ contest of anything, nǹkan tó sọ ni mò ń sọ. Ẹ tí gbọ́ nǹkan kan o. Wọ́n ní ká wá ọ́ ní kí àwọn ọ̀dọ́ kọ́ wá gbogbo ọ̀nà láti ṣe change of power, kọ́ make sure pé wọ́n take over government. Alákọ̀ọ́kọ́. Ẹlẹ́kejì, bàbá ní ọ̀pọ̀lọpọ̀ àwọn táwọn jẹ́ olórí wa, ọgbà ẹ̀wọ̀n ló jẹ́ kọ́pọ̀lọpọ̀ wọn wà. Ẹ gbọ́, èmi kọ́ mo sọ, bàbá Ọbásanjọ́ ló sọ. Ìyẹn lẹ fi máa mọ̀ wípé káàbà kúrò, torí pé kò sí bá a ṣe lè yọ àwọn people kúrò government, kò dẹ̀ sí bí a ṣe lè rán wọn lẹ́wọ̀n, torí pé àwa ọmọ Yorùbá, idea tiwọn yóò ṣe idea tiwa. So now, mo fẹ́ jẹ́ kí gbogbo wa máa fi ọgbọ́n gbọ́rọ̀ yìí. Bàbá dẹ̀ ṣe ń gbọ́rọ̀ yìí, ká máa comment. Wọ́n ní gbogbo àwọn tá à ń yàn sí political offices káàkiri, wọ́n ní gbogbo, wọ́n ní almost all of them, wọ́n ní ọgbà ẹ̀wọ̀n ló yẹ kó wà, kò kì í ṣe political post, pé kò kì í ṣe this set of people ta ní níjọba. Wọ́n ní kò ń ṣe gbogbo wọn ló yẹ kó wà ní political office, ní nǹkan tí wọ́n ti ṣe sílé ayé àwọn ọmọ Yorùbá. Mi ìmọ̀ bóyá ẹ̀ ń gbọ́ mi yé. Ọ̀rọ̀ ìgbẹ́nu ẹ̀ kẹ́yìn tí gbọ́ kankan o. Wọ́n ní ọgbà ẹ̀wọ̀n ló jẹ́ kí gbogbo àwọn tó ń pera wa ní aṣíwájú, tó pera wọn ní aṣíwájú Yorùbá, wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ wọn, ọgbà ẹ̀wọ̀n ló yẹ kó wà. I don't know if that is supposed to be truth or no. Ẹ̀yin èèyàn, kẹ́ bá wa kọ sí comment section. Ṣe wípé Chief Sunday Igboho tẹ̀ tí sọ ìlàjì wọn ẹ̀ tí sọ 1% kó tó Ọbásanjọ́ sọ yìí, tí olórí burúkú Buhari ní kó lọ pa wọ́n dànù. Now, bàbá ní àwọn tó wà ní political post yìí, ká má expect anything ní àti ọ̀dọ̀ látòrí ọmọdé wọn títí tó fi dórí president. Èmi kọ́ ni mo sọ, bàbá Olúṣẹ́gun Ọbásanjọ́ ni wọ́n sọ sórí newspaper fún àwọn lawmaker mẹ́fà tí wọ́n lọ bá lánàá. Mẹ́fà làwọn lawmaker tí wọ́n lọ bá pẹ̀lú àwọn entourage wọn. Now, bàbá tún sọ pé wọ́n ní Nàìjíríà ò lè dá tí Jésù ò bá dé, tí a bá sì ń continue láti máa elect irú àwọn tó wà ní political post yìí. Wọ́n jẹ́ ká mọ̀ wípé àwọn tó wà ní political post lè ní, from A to Z, almost all of them, wọ́n ní wọn ò kì í ṣe ẹni tó wá láti wá tún ìlú ṣe, pé wọ́n wá láti wá bà tàwọn ọmọ Yorùbá jẹ́ ni. Ó jọ gàté, kò jọ gàté, ṣé kò ti máa fi ẹsẹ̀ kan múlẹ̀ báyìí? Ó ti ń fẹsẹ̀ kan múlẹ̀. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, ó ti fẹsẹ̀ kan múlẹ̀. Tí ó bá rí bẹ́ẹ̀, Fúlàní a máa pa wá ní dé, Fúlàní a máa pa wá on a daily basis, tí àwọn tó já síwájú wa, tó jẹ́ politicians, tí wọ́n tiẹ̀ ní sọ kankan nípa ẹ̀. Mo sọ kọ́kọ́ fún yín tí Àtìkù ṣe lẹ́nujọ́ mẹ́ta tó ṣe lẹ́nujọ́ mẹ́ta yìí. Tẹ́ bá rántí ọ̀rọ̀ kan tó ṣẹlẹ̀ ní Sókótó tí wọ́n mú Deborah, tó pa ọmọbìnrin yẹn, tí wọ́n dáná sun, all in the name of religion, tí mo sọ pé Àtìkù sáré lọ sórí Twitter page ẹ̀, tó sáré tweet, tó ní gbogbo àwọn tí wọ́n ṣe kínní yìí pé wọ́n gbọ́dọ̀ jẹ̀yà, ìyà gbọ́dọ̀ jẹ wọ́n, tó condemn nǹkan tí wọ́n ń ṣe yẹn. Mo sọ fún yín pé àwọn tí wọ́n pé àwọn ọmọ àkà ọmọ northern part of Nigeria, wọ́n sáré yalu page yẹn. Bó ṣe yalu page yẹn báyìí, kò sí nǹkan tí wọ́n sọ tán. Wọ́n sọ débi pé ó ti lose vote àwọn fún ọ̀rọ̀ tó sọ yẹn. Kí l'Àtìkù ṣe? Ó sáré delete post yẹn. Ìyẹn lẹ fi máa mọ̀ wípé Àwọn kan wà tí wọ́n jẹ́ cabal, tó jẹ́ pé nǹkan tó bá fẹ́ ní Nàìjíríà ló máa ṣẹlẹ̀. Ohun tó bá fẹ́ jẹ́ kó ṣẹlẹ̀ ló máa ṣẹlẹ̀. Ohun tí wọ́n bá fẹ́ jẹ́ kó ṣẹlẹ̀ kò ní ṣẹlẹ̀ láéláé. Ó ní this set of political post holders lásìkò táwa yìí, tá a bá náà ń retí anything good from them, wọ́n ní à ń tanra wa ni. Wọ́n ní because ọ̀pọ̀lọpọ̀ wa, a ò tiẹ̀ ronú bá ṣe wẹ́. Kí má fẹ́nu mi sọ, kí má sọ bó ṣe sọ. Wọ́n ní Nigeria can never be good if we continue to have or select same set of people, of politicians. Wọ́n ní táwọn politician ta ní tó bá sì ń já wọn lọ́sìn wà ń bẹ̀, ká gbàgbé ohun tó ń jẹ́ Nàìjíríà. Ṣe mọ̀ pé ọ̀rọ̀ tí wọ́n sọ yẹn, ó ń ṣẹlẹ̀ báyìí, ó ń ṣẹlẹ̀. Ẹ bá mi ẹ tí gbọ́ kankan o, ẹ bá mi share fídíò yìí, ẹ bá mi bo kó lọ fà. Now, bàbá Ọbásanjọ́ sọ wípé àwọn tá à ń yàn síjọba, ìjà tiẹ̀ mọ ìwà wọn, ìjà mọ orí èèyàn tó jẹ́ gangan? Wọ́n ní lóòótọ́ lóòótọ́ là ń sọ̀rọ̀ democracy pé, ṣùgbọ́n àwọn tá à ń yàn, they are another person entirely. Bàbá Ọbásanjọ́ sọ wípé gbogbo àwọn tá à ń yàn sí political post, irú èèyàn tá a rò pọ̀ jẹ́ kọ́ ló jẹ́, pé àṣebi oníbàjẹ́ ló pọ̀ jù nu wọn, pé lára àwọn ìṣòro tá a dẹ̀ ní ní Nàìjíríà. Bàbá òfin gbẹnu sọ̀rọ̀ bọ̀, wọ́n sojú abẹ níkò ẹ̀ tí gbọ́ nǹkankan. Bàbá ní we must know the character of any politician before voting them in. Kí a tó dìbò fún anybody, a ní láti kọ́kọ́ mọ irú èèyàn tó jẹ́, a ní láti kọ́kọ́ lọ wo record ẹ̀. Is it right or wrong? Ẹ bá a kọ sí comment section. Now, mo wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n jẹ́ olórí wa, tá a bá mọ̀ wá mí inú wọn, ohun tá à ń wí kọ́ la máa sọ. Wọ́n ní ṣébi tó jẹ́ ká ti máa rí àwọn olórí wa, ṣébẹ̀ la ti ń rí wọn? Ọ̀rọ̀ yẹn tóbi gan. Ẹ̀yin èèyàn, kẹ́ bá mi dáhùn béèrè yẹn sí comment section. Wọ́n ní àwọn tá à ń pè ní leader wa, ṣébi tó jẹ́ ká ti bá wọn, ṣé bẹ́ẹ̀ ló ẹ̀ka, síbẹ̀ la ti ń rí wọn? Ṣé ààyè tó jẹ́ kó wà, ṣáàyè yẹn lọ wà? For example sí, ẹ fi àwọn bá wa ṣe example. A ti ẹ̀ dúpẹ́ pé bàbá wa Ọ̀nìrìṣà nígbà wọn náà ti stop kìíní yẹn, pé wọ́n ti slow down, tó jẹ́ pé tó bá ń ṣe ní party, wọ́n á pe bàbá wa síbẹ̀, wọ́n á dẹ̀ lọ. Àwọn tó pè wọ́n á tún máa bọ̀ wọ́n lọ́wọ́, tó jẹ́ nǹkan ìbànújẹ́ fọ́pọ̀lọpọ̀ ọmọ Yorùbá. Ṣó jẹ́ kó rí bẹ́ẹ̀? Kò jẹ́ kó rí bẹ́ẹ̀ rárá. Nígbà yìí bàbá wa Síjú Adé, Ṣàngó á pa bàtà, á pa jọwọ́jọwọ́ etí ẹ̀. Kí lẹ́ni ṣeré yìí? Àwọn bàbá wa ò máa ń ṣèyàn yẹpẹrẹ. Òun làwa ṣe ń fojoojúmọ́ pariwo fún àwọn afọbajẹ pé kọ́yé jẹ̀jẹ̀kújẹ mọ́. Ìjẹkújẹ tí wọ́n ń jẹ, ó àfẹ́ tiwa ńlẹ̀ Yorùbá. That is that about that. Now, wọ́n ní where wọ́n ní lọ́nà mo kà á ní o. Ọmọ Yorùbá, bàbá Ọbásanjọ́ ti state ẹ̀ clearly wípé Nàìjíríà ò lè work. Statement tí wọ́n make yẹn nìkan lásán pé if the same set of people tó bá sì ń jẹ president lé wa, tó ń jẹ governor lé wa, pé ká gbàgbé nǹkan tó ń jẹ́ ìtura ilẹ̀ Yorùbá. Òótọ́ ọ̀rọ̀ ni nàá. Òun làwa ṣe ń sọ fún ẹ̀yin èèyàn wa nígbà tí election ń bọ̀. A sọ fún yín, a ní bàbá wa Bọ́lá Ahmed Tinubu, a ò kórìíra wọn. Àwa tá à ń ṣe Yorùbá Nation gan, a nífẹ̀ẹ́ Tinubu ju ẹ̀yin tẹ̀ ń pariwo wọn Nàìjíríà lọ. Ara ìfẹ́ táwa ní sí wọn làwa fi sọ fún wọn nígbà tí election gbọ́ kí bàbá ẹ má jẹ́ kó borúkọ tó da tẹni jẹ́. Now, wọn ṣé wọ́n ti borúkọ bàbá yẹn jẹ́ báyìí? Wọ́n ti bàjẹ́ ẹ̀, torí àwa mọ̀ pé game làwọn Fúlàní ń gbá fún wọn. Àwọn Fúlàní ń tì wọ́n síwájú ni. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, nígbà tí Muhammadu Buhari wà ń bẹ̀, Fúlàní mélòó ló jáde tó wá protest? Fúlàní mélòó ló jáde tó wá complain? Fúlàní mélòó ló jáde tó wá ń sọ bad bad thing nípa Buhari? A ò rí. Àwa ọmọ Yorùbá nìkan là ń pariwo. Àwa ọmọ Yorùbá nìkan là ń pariwo. Nígbà ayé Buhari, bàbá wa olóyè Sunday Igboho, wọ́n dìde ńlẹ̀ Yorùbá.
Mazi Nnamdi Kanu ó dìde nílẹ̀ Yíbò pé ẹ má pa àwọn èèyàn mi mọ́. Bó tiẹ̀ jẹ́ pé ti tàwa tá à ń ṣe Yorùbá Nation, ó wà more presentable ju tàwọn Ìgbò lọ, torí àwa ò pa anybody, àwa ò gbébọn fẹ́ anybody, àwa pure self determination làwa ń ṣe. Òun ni wọ́n fi lè proscribe wa as adàlúrú, as a terrorist, because constitutionally we have the right to self-determination. We are entitled to our opinion. Àwa àkàwà ọmọ Yorùbá kan, a lè jí lọ́la ká sọ pé àbá Nàìjíríà ṣe mọ́, òfin fàyè gbà á. Ṣùgbọ́n kí ló ń fa gbogbo delay tó ń delay yìí? Torí irú àwọn leader ta ní ni. Bàbá Ọbásanjọ́ ti pálòwe fún wa pé ṣé àwọn nǹkan tó jẹ́ kí àwọn àgbààgbà wa ṣe, ṣóun ni wọ́n ń ṣe? Ṣé ibi tá a fojú sí kó yẹ kó wà lọ́wà? Yes, kẹ́ lè mọ̀ pọ́rọ̀ tí wọ́n sọ yẹn ó jẹ́ new. Màá play àwọn fídíò kan fún yín sìn tí màá dẹ̀ sọ àwọn àṣírí tó lágbára kan fún yín. Ẹ jẹ́ á dé ọ̀dọ̀ bàbá wa Máyégún.
Olùsádé ní pẹ̀rẹ̀ abawọ́ tọ́lẹ̀tọ́lẹ̀ lọ́jọ́ tí iná bá fojú komi ní dákẹ́ ariwo. Ọ̀sẹ̀sẹ̀rẹ̀ ò gbọ́dọ̀ tẹlẹ̀ bí ògòǹgò, bó bá rìn bí ògòǹgò sísẹ́ lẹ́sẹ̀ rẹ̀ ó sẹ́. Ẹ̀yọ̀ ìkọlà ló lórí ẹ̀yọ̀. Olóyè Máyégún Aníkúlápó wọ̀lú jìgànjìgàn bí ẹkùn akọrabata òkúta, baba aláwo tó ń dífá bí ẹni wẹjú. Gbogbo ayé bá gbóná lalala bí iná ajere, táwọn ìyá mi bá mi ayé ọmọ ènìyàn jìgìjìgì, tètè máa bọ̀ wá sọ́dọ̀ ọmọ oníṣẹ́ olúfẹ̀, Olóyè Máyégún Aníkúlápó. Oṣùn òórùn sùmọ̀lú ló lé ọ kiri ojú oorun. Ogun àmúbọ̀n rere ní tiẹ̀ ní ìdí àìrọ́mọ bí lọ́mọ aráyé fi dì ọ́. Ogun gbèsè láyé fi kẹ́ ìwọ ni, tàbí àmì ìkórìíra ní bẹ lára rẹ, àìsàn ọjọ́ pípẹ́, ogun ìdílé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Tètè gbéra ńlẹ̀ kó dìde kàn sí Olóyè Máyégún Aníkúlápó. Gbogbo ara kìkì oògùn abániyẹ̀ràwọ̀ ẹni wò abólórí bẹ̀rí. Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé tàbí àyẹ̀wò nípa ogun tó ń ja ayé rẹ, pè sórí nọ́mbà yìí: 08023940939, 08023940939. Ìjì kìí jà kó gbé odó lọ, ìjì kìí jà kó gbé ọlọ lọ. A kì í borí olóńgbò ní mògún. Ìwọ ló rẹ̀ yọ̀ tá rẹ ló kọ́ lọ́wọ́.
Ẹ káàbọ̀ padà. Bàbá Máyégún ó jẹ́ ògbóǹtarìgì babaláwo tó jẹ́ wípé anything tẹ́ bá fẹ́ ṣe, ẹ pè wọ́n. Bóyá ẹ fẹ́ gbàwé ìgbélú ni o, ẹ fẹ́ tẹfá ni o, ẹ fẹ́ di ẹrù ẹgbẹ́ ni o, ẹ fẹ́ ṣe anything, ẹ pè bàbá Máyégún. Bóyá èyí tí ojú ọmọ ń pọ́n tàbí ẹ fẹ́ gbà anything, tested and confirmed. Èmi ò kọ àwọn tó ń pè wọ́n tọ́lọ́ tí wọ́n lọ bá wọn, àdúrà lọ ń padà ṣe fún wa. Mi ní kí anybody lọ bá wọn, ṣùgbọ́n ọ̀rọ̀ tó bá mọ̀ pé o kò ní di spiritualist tó dẹ̀ nígbàgbọ́ gẹ́gẹ́ bí àwọn testimony tá à ń sọ, pé wọ́n kó lọ bá wọn kí wà tí wọ́n kẹjọ yanjú ara yín. Now, bàbá Ọbásanjọ́ sọ̀rọ̀ kan bẹ̀ yẹn tọ́pọ̀lọpọ̀ ẹ̀yin èèyàn wa tí ẹ̀ take note. Wọ́n ní ṣébi tó jẹ́ ká ti rí àwọn olórí wa, ṣé bẹ́ẹ̀ la ti ń rí wọn? Now, nígbà tí Chief Sunday Igboho dìde, a lọ bá ọ̀pọ̀lọpọ̀ àwọn ọba. Bó ṣe lọ bá wọn báyìí, kò pẹ́. Tẹ bá rántí dáadáa, ẹ̀yin tẹ bá ń follow up program mi, tẹ dẹ̀ ń follow up kan tó ń lọ lórí ọ̀rọ̀ Yorùbá Nation, Buhari sáré pé gbogbo àwọn ọba. Nígbà yẹn la gbọ́ tọ́nà fáwọn kan ní 50 million, wọ́n fún àwọn kan 25 million, wọ́n fún àwọn kan ní kìnnìkan kìnnìkan. Ah, we don't know what that more money is for, but immediately tí Chief Sunday Igboho jáde, kò pẹ́ nìkan yẹn ṣẹlẹ̀. Ẹ̀yin tẹ́ bá rántí, ẹ bá mi kọ sí comment section pé lóòótọ́ lóòótọ́ nǹkan tó sọ yẹn pé òótọ́ ni, pé ẹ̀rẹ̀ rántí. After tí wọ́n pè wọ́n sí meeting yẹn, látòrí first class ọba dórí dé orí baálé àdúgbò, dórí mọ́gàjì, wọ́n pe gbogbo wọn. A dẹ̀ gbọ́ pé wọ́n fún wọn lówó. I don't know how true is that. Lẹ́yìn ìgbà yẹn tó wá di pé Chief Sunday Igboho bẹ̀rẹ̀ sí ní ṣe nǹkan tí wọ́n ń ṣe yìí, ìgbà yẹn làwọn ọba kọ̀ọ̀kan tí ń show attitude tó jẹ́ pé tí nǹkan bá ṣẹlẹ̀ tí wọ́n ní dá sí. Ìyẹn ló tiẹ̀ pọ̀ jù. Nígbà tí wọ́n lọ bọ́ọ̀sì sílé Chief Sunday Igboho, tí Buhari ní káwọn DSS àǹkó pé kó lọ bá wọn, tí wọ́n pa èèyàn, tó pa àbúrò wọn, tí wọ́n tún pa ọ̀rẹ́ wọn kan, tó jẹ́ pé ọlá Ọlọ́run, Ọlọ́run ló sọ pé kí Chief Sunday Igboho kọ́ wọn máa fi ọ̀rọ̀ Báíbù ṣeré, kọ́ wọn máa fi ọ̀rọ̀ Kùránì ṣeré, ni Ọlọ́run ṣe gbé wọn kúrò ńbẹ̀. If you know, you know. Tọ́lọ́run fi gbé wọn kúrò ńbẹ̀. Ọba mélòó ló dìde nílẹ̀ Yorùbá tó condemn kínní yẹn? Bóyá àwọn ọba bíi méjì àbí mẹ́ta péré ni wọ́n condemn ẹ̀.
Ọba mélòó ló pariwo síta ńgbà yẹn? Ọba mélòó ló lọ wò wọ́n ní prison Benin? Tẹ́ bá rántí, olóyè Sunday Igboho, àwọn fún ara wọn ló lọ fara wọn lẹ̀ Benin, torí pé nígbà tí wọ́n kọ́kọ́ fẹ́ kọjá, tó fẹ́ máa lọ, tí wọ́n dá wọn dúró, tó mú wọn, wọ́n kó wọn lọ sínú ọ́fíìsì kan. Láàrin 5 minutes, wọn ò rí Chief Sunday Igboho mọ́. Ọlọ́run tún ṣiṣẹ́ ọwọ́ ẹ̀, ó tún gbé wọn kúrò níbẹ̀ yẹn láàrin àwọn hundreds of security men tó wà níbẹ̀. Ìgbà tí Chief Sunday Igboho wá dúró for more than 4, 5, 6, 7 hours tí wọ́n rí kọ́ fìyàwó wọn lẹ̀, àwọn fún ara wọn ló wá gbọ́kadà tí wọ́n lọ bá wọn bẹ̀ yẹn, tí wọ́n lọ fara wọn sílẹ̀. Ètò Ọlọ́run ni. Nígbà tí wọ́n tún mú wọn sí prison, ọba ilẹ̀ Yorùbá mélòó ló lọ tó lọ wò wọ́n? Religious leader mélòó ló lọ wò wọ́n? Adáhunṣe mélòó ló lọ wò wọ́n? Politician mélòó ló lọ wò wọ́n? Ìyẹn lẹ fi máa mọ̀ wípé ibi tó jẹ́ ká ti bá àwọn olórí wa, ibẹ̀ kọ́ la ti ń bá wọn. Ibi tá ti ń bá ọ̀pọ̀lọpọ̀, kò ń ṣe gbogbo wọn o, but ọ̀pọ̀lọpọ̀ wọn, ibi tó yẹ ká ti bá wọn kọ́ la ti ń bá wọn. Ìdí ìjẹkújẹ la ti ń bá tó pọ̀ jù nù wọn. Ìdí àjẹfẹnunulẹ̀ la ti ń bá some of them. Àti ẹ̀dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ọ̀pọ̀lọpọ̀ wọn ti padà wálé. Ẹjá díẹ̀ ka ìpolówó ọjà.
Láàólà Bitter Tea, ẹkùn tí ń wọ̀yá àjà pẹ̀lú àwọn kíndìnrín tó ní stone nínú, ìyẹn kidney stone, yóò melt ẹ̀ tẹ́sí yá dànù nínú àgọ́ ara yín. Òun kan náà ló ṣiṣẹ́ fún liver, ìyẹn àìsàn jẹ̀dọ̀jẹ̀dọ̀. A sì tún máa ṣiṣẹ́ fún heart, ìyẹn ìṣòro àìlèmí sókè sódò dáadáa. Láàólà Bitter Tea ló tún ṣiṣẹ́ fún ìfúnpá gíga, ìyẹn high blood pressure. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ní ìṣòro ìsétọ̀ tí a mọ̀ sí prostate cancer, gbogbo àwọn àìsàn tá a là kalẹ̀ yìí pátápátá, òun ni Láàólà Herbal Bitter Tea yóò bá wà yá àjà. Ìṣòro ara ríro ńkọ́? Láàólà Bitter Tea òun ni kẹ́ ẹ gbẹlura láti wá rí egbòogi Láàólà Bitter Tea rà. Àbí tẹ́ ẹ bá fẹ́ mọ ibi tí wọ́n tẹ̀dó sí, ẹ message wọn lórí àwọn WhatsApp numbers yìí: +44 7424527137, àbí àwọn Nàìjíríà numbers yìí: 08033194355 tàbí 08026265000. Kò bára rí ẹ̀rí inú ẹ̀jẹ̀ ti kàn jẹ̀gbọ̀n lọ́wọ́ Láúláú Bitter Tea, gbẹ̀lura kò rí yàtọ̀ bẹ̀.
Káàbọ̀ padà, ẹ̀yin ènìyàn wa. Láàólà Bitter Tea, ó jẹ́ iléeṣẹ́ tó ń ṣe egbòogi tó jẹ́ wípé ìwọ tó bá ní prostate cancer, tó bá ní liver problem, tó bá ní ulcer, tó bá ní gbàdá ìjìnà, anything, pè wọ́n. Bóyá o fẹ́ pẹ́ lórí ẹ̀, o fẹ́ kó máa kanlẹ̀ gbọ̀ngbọ̀ngbọ̀n, tàbí o fẹ́ àdòdùn, anything tó bá fẹ́, pé bàbá wa Láàólà Bitter Tea. Nọ́mbà wọn ni wọ́n ti ṣó kọjá yẹn. Now, that is just by the way. Ẹ káàbọ̀ padà, yìí ènìyàn wa. Now, ọba mélòó, àwọn leaders wa mélòó ni wọ́n dìde tí wọ́n rọ̀gbà yí bàbá wa Chief Sunday Igboho ká? Níbi tí ó wọ́ sì dé, àwọn ọba tó wà lórílẹ̀‐èdè Benin nìkan la rí tí wọ́n dìde pẹ̀lú àwọn ọba kọ̀ọ̀kan. Mo rántí bàbá mi, ọba orílẹ̀ Kéńtà, ọba Olúgbọ́n, ọba Jèrè, ọba Bàrígà, ọba Ìmẹ̀kọ, ọba Ìlara àná, bẹ́ẹ̀ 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 lọ dìde tó wá bá orí. Ṣebí gbogbo ala rí fídíò tá a ṣe lẹ́nu ọjọ́ mẹ́ta yìí tí ṣe Sunday Igboho lọ sí palace ọba Ìmẹ̀kọ, tó lọ dúpẹ́ lọ́wọ́ máa yẹn pèsè látìgbà tí wọ́n ti mú àwọn tí wọ́n tún fi wọ́n sílẹ̀, ọba Ìmẹ̀kọ kò dákẹ́ lórí ọ̀rọ̀ wọn. Ẹ bá mi ṣàdúrà fún bàbá yẹn pé Ọlọ́run á jẹ́ kó pẹ́ lórí ìtẹ́ bàbá wọn. Ẹ bá wa ṣàdúrà fún wọn pé gbogbo ohun tó ń dùn wọ́n lọ́kàn, kọ́lọ́run á bá wọn sọ́ di pẹ̀tẹ́lẹ̀, torí àwọn lára àwọn ọba tá lè fi yan gàn nìyẹn, lára àwọn ọba tá lè nawọ́ sí pé ọba wa nìyí yá, lára wọn nìyẹn. Ṣe rí pé gbogbo ibi tó yẹ ká ti bá wọn, àárí wọn, wọ́n tún padà fi bàbá yìí sílẹ̀. Bàbá wa Professor Wọlé Ṣóyínká, wọ́n wá láti Nàìjíríà, wọ́n wá bá wa ń Bẹ̀nẹ̀, wọ́n wá bá wa ní Benin Republic. All declare support fún nǹkan tí bàbá ṣe Sunday Igboho ń ṣe. Tẹ́ bá dẹ̀ rántí, Kó tó di pé wọ́n wá bọ́ọ̀sì tí wọ́n lé, bàbá wa Wọlé Ṣóyínká ti kọ́kọ́ sọ rí pé nǹkan tí Chief Sunday Igboho ń jà fún, nǹkan tó dáa ni. Wọ́n sọ̀rọ̀ yẹn lè ní bọ́ bí wọ́n ṣe sọ láàárọ̀, bóyá ọ̀sán àbí ìrọ̀lẹ́ ẹjọ́ yẹn la gbọ́ pé àwọn Fúlàní lọ attack wọn ní estate wọn ní Kéńtà nílùú Abẹ́òkúta. Ṣé Fúlàní mọbi tí bàbá wa Wọlé Ṣóyínká ń gbé, tí ó bá ń ṣàwọn ọmọ àlè Yorùbá kan tí wọ́n tọ́ka now? Ṣe ti wá rí pé àwọn leaders wa, ibi tó jẹ́ kí wọ́n wà, wọn ò sí níbẹ̀. Ohun tó jẹ́ kó máa ṣe fún wa gẹ́gẹ́ bí bàbá wa, wọn ò ṣe é. Kàkà kí wọ́n tún ṣe fún wa, wọ́n tún mọ̀ọ́mọ̀ wọ́n worse the situation wa sí ni. Ṣe wá rí pọ́wọ́ tí bàbá Olúṣẹ́gun Ọbásanjọ́ sọ ó right? Mi lè sọ pé àwọn náà tó ń sọ̀rọ̀ ńkọ́, because pẹ̀lú personality wọn, ó possible kí wọ́n ti lọ kí wọn, but ibẹ̀ yẹn kọ́ là ń lọ. Ọ̀rọ̀ ẹ ká fi bàbá Ọbásanjọ́ sílẹ̀, ọ̀rọ̀ tó sọ ní kẹjẹ́ ká gbé yẹ̀wò. Èèyàn mélòó ló dìde? Religious leader mélòó ló wá ṣe Sunday Igboho wá sí Benin Republic? Are the Yoruba general overseer pastors, are they saying what Chief Sunday Igboho is doing is not right? Bẹ́ẹ̀ ni, ṣé ká sọ pé nǹkan tí bàbá olóyè Sunday Igboho tí wọ́n ń pè fún, ṣé ká sọ pé nǹkan tí ò dáa ni? Ṣé nǹkan tí ò dáa ni pé ká bọ́ lóko ẹrú? Tí ó bá ń ṣe pé ọ̀pọ̀lọpọ̀ àwọn, ó lè má jẹ́ gbogbo wọn, but most of those pastors, wọ́n wò pé táwọn bá dá sí i, gbogbo àwọn member àwọn máa sá lọ, àwọn member àwọn tí wọ́n jẹ́ Ìgbò, tó jẹ́ Haúsá, tó jẹ́ kìnnìkan kìnnìkan. Nǹkan tí ò yé ẹ̀yin pásítọ̀ yìí, ó pọ̀ ju nǹkan tó yé yín lọ. Ẹ mọ̀ pé tá bá pín, tá bá kúrò lára Nàìjíríà lẹ́yìn tí a pín, ìyẹn ò ní kí Ìgbò má wá sí church yín mọ́, ìyẹn ò ní kí Haúsá má wá sí church yín mọ́. Wọ́n máa tẹ̀lé òfin wa ni, wọ́n máa tẹ̀lé òfin ilẹ̀ wa, òfin tá a bá làálẹ̀, constitution wa. Ṣèbáà náà travel out káàkiri, àwa náà máa ń lọ káàkiri, à ń lọ Canada, à ń lọ Germany, à ń lọ Spain. Nínú àwọn nǹkan tá à ń rí tí ẹ̀yin pásítọ̀ yìí rí káàkiri gbogbo ìlú tẹ̀ ń lọ, èwo níbẹ̀ ló ń ṣẹlẹ̀ Nàìjíríà? Èwo ló ń ṣẹlẹ̀ ńbẹ̀ ní Nàìjíríà? Pásítọ̀ kankan ò dìde. Pásítọ̀ tó dùn mí jù fún ni Pásítọ̀ Túndé Bákàrè, tí wọ́n jẹ́ general overseer Latter Rain Assembly, now Citadel Global, torí a mọ̀ wọ́n gẹ́gẹ́ bí distinguished humanitarian, distinguished olótìtọ́ ọ̀rọ̀. Bàbá ò máa sọ̀rọ̀ nípa Ìgbòho, wọ́n sọ̀rọ̀, àti bàbá wa Pásítọ̀ Adébóyè, Pásítọ̀ Kúmúyì, Pásítọ̀ MFM, Canaanland, Christ Embassy, Redeemed Church, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kò sẹ́ni tó dìde nu wọn. Ṣé ohun tí Chief Sunday Igboho ń ṣe ò right? Torí iṣẹ́ Ọlọ́run lẹ gbé dání. Ohun tí Chief Sunday Igboho dẹ̀ ń ṣe, Ọlọ́run ló gbé wọn dìde, iṣẹ́ Ọlọ́run làwọn náà ń ṣe. Ẹ́ ọmọ Yorùbá, tó bá dàbí rọ́, tẹ bá wò pàárò sọ ni mò ń sọ, mo máa fi newspaper yẹn fi hàn yín. Thank God pé gbogbo yín náà lẹ ti rí newspaper yẹn from the beginning of this program. Gbogbo yín lẹ ti rí. Kódà gan, wọ́n ṣe ní breaking news ni, torí pé ó shock everybody. Àwọn lawmaker tí wọ́n lọ bá gan, wọ́n wà shock pé bàbá lè sọ̀rọ̀ ẹ̀. Now look at it, News Online Nigeria. Ṣẹ́rí ṣẹ́tìrí? À ń bẹ Ọlọ́run pé kọ́lọ́run ṣí ojú àwọn leaders wa náà tó kù, kí wọ́n mọ̀ pé kò sí nǹkan kan tó dáa tó lè jáde látara Nàìjíríà. Ok, àwa tá à ń pè fómìnira, torí pé a mọ̀ pé ọ̀rọ̀ Nàìjíríà ti kọjá ọ̀rọ̀ leader, nǹkan ti bàjẹ́ bí kọjá, be careful. Kò sí nǹkan tá a lè ṣe nísìn bí kò ṣe wípé ká follow 1914 amalgamation agreement, pé after 100 years tó dẹ̀ ti pé láti 2014, pé everybody lè máa lọ. Ohun tá a lè ṣe nìyẹn.
Tí àwa ọmọ Yorùbá tá máa tún padà fi rí ògo wa lò. Ń ta lè ṣe nìyẹn táwa ọmọ Yorùbá tí a ò fi ní remain lóko ẹrú, torí as a matter of fact, kò lówó bí iyẹ̀pẹ̀, kò lówó bí odò òkun, ẹrú ni ẹ́, torí owó tó ní òwúlò. Tá a bá gba Yorùbá nation, oko ẹrú sì ní gbogbo àjọ wa, títí kan bàbá wa Bọ́lá Ahmed Tinubu. Gbogbo àjọ wà lóko ẹrú ni, torí wọn ò lè sọ pé àwọn ò ní family ilẹ̀ Yorùbá. Ẹ wo àrà táwọn Fúlàní yìí dá, ẹ wo bó ṣe ń fi wá dára tó ń wọ̀n, ẹ wo bó ṣe ń fi wá dára tó ń wọ̀n at their wish. Ẹ jẹ́ play video àwọn arọ kan fún yín, kọ́ ló ń dárí jì mí pé mo pè wọ́n lábẹ́ mi. I don't mean to say that. Àwọn àkàndá Fúlàní, kẹwàá gbọ̀ngàn tó ń sọ jáde sí Tinubu, ẹ wò.
Wait, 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 wait. I'm not going to greet anybody today. Asiwaju, Asiwaju Tinubu, if you know say you want to kill Nigeria, come and kill us first. We are going to do protest. Black say Ogun wan kill you. Ikú máa pa ìyá ẹ, àbólólú burúkú ni ẹ́. You wan kill Nigeria. If you this president you no wan do, comot na by force.
No.
Abi God punish you?
It's not by force.
We are going to do protest.
Inshallah.
Army, police, soldier, if dem born you well, come, come stop us for this protest. Ah! Since when you come this Nigeria, Asiwaju, everything don scatter. You want to kill Nigeria? Anytime you say, may we be patient, may we, after we die finish, now you go, ah, which kind wahala be this? Something dey worry you? Oni kure, Tinubu, oni dá fún. Ah, ba zan zagi rárá ba, ba zan zagi rárá ba ni.
Ẹ̀yin ènìyàn, ẹ má gbàgbé studio project tá a sọ pé a fẹ́ ṣe. Ẹ support mi, ẹ má wò mí níran. I need the drone, standard generator, standard air condition, camera, professional microphone. A dẹ̀ fẹ́ ra extra phone míì àti desktop àti mixer. A lot of things la need, ṣùgbọ́n ká tiẹ̀ kọ́kọ́ ra díẹ̀ níbẹ̀. Mo ní kẹ́ support mi. Gbogbo nǹkan tá à ń sọ yóò kọjá 5 to 6 million. Ká tiẹ̀ sì fi ṣe ní ráńpẹ́. Kódà gan, owó rentage studio, everything ò sí níbẹ̀. Kí a kò fi ra nǹkan bí abi márùn sí mẹ́fà kan tó sì lè máa jẹ́ kí iṣẹ́ wa wà more easier jù báyìí lọ. Ìgbà tá a bá record fídíò, tá à ń fi bí abi 2-3 hours fi process ẹ̀ kí ó tó di kó jáde kẹ́yìn èèyàn tó wù. So ẹ jọ, kẹ má wò mí ràn, kẹ fún wa ní super sticker, super chat. Kẹ̀yìn tí Ọlọ́run bá bùkún fún, kẹ support wa via bank account wa tó jẹ́ 0214168704, 0214168704, GT Bank, Zan Williams Olúwatósìn. Ẹ̀yin tó bá fẹ́ gbé polówó ọjà fún wa tàbí tí ẹ ní important information tẹ́ fẹ́ bá wa sọ, ẹ pè wá sórí +229. Nàìjíríà number wa ò tí ready, ìta ló bẹ́ẹ̀ ni náà sì lànà Nàìjíríà for now. +229 57 74 79 70, +229 57 74 79 70. Phone number wa nìyẹn, WhatsApp only. Ẹ má gbàgbé, ẹ like, ẹ share, ẹ comment. Ṣẹ́yìn náà ti wá rí nísìn pé bàbá Ọbásanjọ́ ti padà sọ̀rọ̀ sókè. Oòduà gbé kò ní gbé ọ̀dàlẹ̀. Ìgbòho òòṣà, Ìgbòho òòṣà, Ìgbòho òòṣà. Iṣẹ́ yẹn tẹ̀síwájú. God bless Yorùbá land. God bless me. God bless all you, all my fans, and God bless our father, emeritus merited professor, Professor Adebanji Akintoye Stephen, aka Oracle of our time, the most distinguished.